Hello everyone, welcome back to Toyeen's Talk. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. We appreciate it. If you're new here, you are welcome. When we are happy you find us, please don't forget to like and share our videos and subscribe to our channel, and don't forget to hit the notification bell so you'll be notified for more upcoming videos. And in this comment section, please no derogatory comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Láṣọ èmi lèmi dúró fún tí mo lọ gba ní ojú àwọn àbẹ̀fẹ́ rọ̀bọ̀tà àwọn ọmọ ọlá ọ̀ṣà wà bẹ́ẹ̀ tí mo pòṣà sórí fóònù pé kó lọ sọ fáwọn ọ̀rẹ́ tó wà ní ọmọ ayé.
Ṣé torí ẹ̀ ló ṣe jẹ́ ní 1 million tó fi sanwó ẹ̀ torí o ti o ti bá dúró fún?
Ṣé mi ò dúró fún wọn rí Ṣé mi ò dúró tí wọn rí?
Business is different from gbogbo ètò òǹsọ yẹn ládẹ̀ fi ń yí ẹ. Àwa máa pè sínú group, kò wá ní dá wa lóhùn mọ́. So ṣé gbogbo ẹyẹ ti gbọ́ pé o sọ pé o jẹ fún mi lówó ní òun purọ́ o? That is one thing. Tẹ́ bá pe gbogbo àwọn ẹbí wa ní no, kò ní purọ́. Nǹkan tó máa sọ fún yín, ó máa dúró lé lórí, kò ní purọ́. Bọ́rọ̀ yẹn bá ṣe jẹ́ ló ṣe máa. Now you have confirmed orí pé voice ẹni mo play, tí ó bá ṣe pé àwọn ọ̀rọ̀ tí fún mi yẹn sọ, àwọn ọ̀rọ̀ tí abiyamọ ò gbúdọ̀ máa gbọ́. Wàá máa pariwo ohun tí a wá bo tèèyàn mọ́lẹ̀. Gbogbo ìtí ìfẹ́ sọ fún ẹ, tó fi ṣépè fún ẹ, tó fi bú ẹ ló tó ń sọ ń yí, ìfẹ́ ò gbọ́ gbogbo eléyìí o. Àbóyá tó bá gbọ́ lórí ibi, ṣé torí wípé o lọ dìbọ́ǹkẹ́, o lọ bá báyàn jà, òkè ó ń fẹ́ yàn rí wọn fẹ́ra mọ́, wọ́n dẹ̀ ní issue ẹni yẹn, wọ́n jọ ń sọ̀rọ̀ lórí social media, rẹ̀ sọ fún ẹni náà pé kó dákẹ́, ọkùnrin òun sọ̀rọ̀, àbí kò sẹ́ni tí ò mọ ọ̀rọ̀ wọn gbà yẹn. Ó dẹ̀ bá máa sọ ok, ẹni tó lọ gbé wá yẹn kò ń ṣe àǹtí Fúnmi yẹn. Ohun àǹtí Fúnmi yẹn tíkà, àǹtí Fúnmi yẹn ya wèrè gan. Bóyá kéèyàn kan send mi ní nọ́mbà àǹtí Fúnmi yẹn sẹ́ tó bá ní kó wá sọ fún mi wípé òun ò gbọ́ group call, kí n wá lọ wá inú archive mi, kí n wá gbé nǹkan yẹn jáde, kí n cut àwọn bí kó wá máa gbé ìpè ńláńlá tó ń gbé ẹ̀ṣẹ́ pé wọ́n sọ pé 80,000 ni wọ́n jẹun, pé o ò jẹun lé 80,000, wọ́n dẹ̀ ní 80,000, ó ní 80,000, pé ó ní kóun lọ ra kinní kan ìgbà tó rorò tó, ó ní kóun lọ ra afkẹ́ òun kinní kan. Ẹ ṣáà dàrú, ẹ ṣáà ní láti bẹ̀ woman yẹn. Ìgbà tí kinní kan ò tó, táwọn ti ń dá lọ́rọ̀, tí rice fẹ́ ṣe kinní kan, ingredient ò tó kinní kan, gbogbo ẹ̀ ní woman yẹn sọ̀rọ̀ pọ̀ nù kinní yẹn, but ohun àwọn èèyàn pọ̀ ń bẹ́ a sọ̀rọ̀ gan, but eléyìí is enough for you to ṣe kíni, to debunk pé ò jẹ́ fún mi lówó. Ó yá, sọ mí kí túbẹ̀ debunk ẹ̀. Why tó máa a ti sọ̀rọ̀ yẹn, ó ti lọ. Why tó máa lọ gbé fake èèyàn wá tó wá ní ẹ jókòó sọ pé o jẹ wọn lówó? Ṣé mo purọ́ ni? Now ẹ máa gbọ́ lọ, mo fẹ́ play bíbà ẹ fún yín.
Àṣọrọ tí wọ́n ní. So what is their problem? Tó máa sọ fún mi pàbó lórí burúkú níyà tèmi. Òun tó lè, okay, the ends justify the means. Purpose nǹkan tó fi lọ pé àwọn èèyàn, bóyá o fẹ́ kán bẹ́ẹ̀ san owó yẹn fún tó kọ́ sanwó fún ẹni ló ṣe lọ pè wọ́n.
Màájì ò jẹ èèyàn lówó, ó wá fẹjọ́ ẹ̀sùn àwa ta súnmọ́ ẹ, ó wá náà ò ní sanmọ́, ó ti lọ fẹjọ́ ẹ̀sùn àwọn èèyàn láti last year. This is 2023 o.
Ṣé gbogbo tó ṣẹlẹ̀ sínú life wọn ni mo mọ̀ ní pàṣẹ múra lẹ́gbẹ̀ẹ́ tàbúrò tó? Ṣé gbogbo tó ṣẹlẹ̀ nínú life nílẹ̀ sọ fún mi ni? Tó bá jẹ́ part tí mi fẹ́ sọ fún yín ńkọ́, kí ló gbé wá sọ fún anybody fún?
Ṣé ń gbọ́?
Kí ni purpose tó lọ pé ènìyàn lọ sọ fún anybody ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀, tí ò bá ṣe pé ó fẹ́ kọ́ bẹ́ẹ̀ sanwó?
You can imagine.
The ends justify the means.
Tí ó bá ń ṣe pé skunk onígbèsè nìyẹn.
Kọ́ tí mo ṣe sọ bẹ́ẹ̀ fún kò ṣe disrespect to anybody.
Òun ní kí ló wọ́n dé tó bá sà wá ta jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀ wá bínú pé ṣèbọn jọ rí wa pọ̀ ń patí ẹ̀, ta dúró fún ẹ, ta ṣe gbogbo ẹ̀.
Ṣé gbogbo tó ṣẹlẹ̀ nínú life tí wọ́n lè mímọ̀ ni? Tó bá jẹ́ wípé mi ò sọ ńkọ́? Èmi ò dẹ̀ yọ, mo dẹ̀ sì tún tún sọ. The group is still on my phone. Mi ò yọ anybody kúrò nínú group. She removed herself. Tí yóò bá kúrò nínú group, ó máa sọ pé this person leave, that person left the group. The screenshot is there. Báwo ló ṣé mi ló dáwó fún ṣákàtì mi ló dáwó ṣe bẹ́ẹ̀ gbogbo àdó ń dáwó ni? Ṣé òun tí òun nìkan ló wà nínú ẹ̀ tí wọ́n máa kówó tẹ̀ lọ́dẹ̀ ló dá? Àwọn tó dá 2.5 million náà pọ̀ ní kínní wọ́n gbowó.
Ó ti mix ọ̀rọ̀ àwọn tọ́jọ́ dájọ́ mọ́ o, kò ń ṣe tìfẹ́ ló ń sọ o. 1 million ló jẹ́ ìfẹ́. Ó wá ń sọ wípé èèyàn kan wọ́n jọ jà torí òòsànwó ẹ̀ náà lẹ́jọ́ jà on time. Ó wá ní ó yọ kúrò ní group ìyẹn dẹ̀ kọ́ fa pé wọ́n ló dá group lẹ̀, wọ́n ló pòun sílẹ̀, wọ́n ní ìwọ nìkan ló dá group lẹ̀.
Òun ló ti tún mú mọ yẹn o.
A dá first batch, ó kálukú gbowó. Second batch, ó kálukú gbowó. Third batch, ó kálukú gbowó.
Third batch fall sígbà tí the batch tẹni yẹn fall sígbà tó fẹ́ lọ ṣe party, tó fẹ́ lọ ṣe party ní Ìbàdàn. Ẹ̀hẹ́n, so má sọ pé oníkálukú, kí ló dé tó fún lówó tiẹ̀?
Ẹlẹ́ẹ̀karùn-ún la wà yẹn. A ti ṣe àwa 10 là ń dájọ́. Àwa mẹ́wẹ̀ẹ̀wá dẹ̀ la rí owó wa gbà ní first batch. Àwa mẹ́wẹ̀ẹ̀wá la rí owó wa gbà ní second batch. Àwa mẹ́wẹ̀ẹ̀wá la rí owó wa gbà ní third. Àwa mẹ́wẹ̀ẹ̀wá la rí owó wa gbà ní number four. Àwa mẹ́wẹ̀ẹ̀wá la rí owó wa gbà ẹ̀karùn-ún. Ṣé mo gbowó lọ́wọ́ wọn ni? Torí pé mo invite wọn ni mo fi hold ara mi responsible náà. Ṣé mo yáwó lọ́wọ́ wọn ni? Mo dẹ̀ tún sọ, mo ní ẹ má fọ, ẹ má wọrí, ẹ fọkàn yín balẹ̀, tó bá di kàrá nìkan máa fowó ara mi sán. Ṣé mo yáwó lọ́wọ́ wọn? Báwo ni mo ṣe rude sí wọn? Kó lọ mú message mi tí mo ti rude sí wọn náà.
Ṣẹ̀ṣì rí wípé ó tún jẹ́ àwọn èèyàn lówó nínú àjọ because wọ́n ló mú wọn wá. Ẹ rí pé mo sọ ń bìbà, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Ẹ ti gbọ́ briefly gbogbo àwọn èèyàn tó jẹ lówó nínú àjọ. Mú bọ̀. Èwo ni mo tún fẹ́ play? Ẹ dẹ̀ ti confirm pé ó jẹ fún mi lówó. Ìwọ ní 80,000, fún mi ní 80,000, kò ẹ ṣáà ń fà. Ṣó ti confirm àbí kí n tún sọ mí, kí n tún bẹ̀ debunk ẹ o? Kò sọ pé èmi ń purọ́, èmi fẹ́ bojú ẹ̀ jẹ́ nǹkan tí tó jẹ́ pé ó máa pariwo ní ó ní jẹ́ ká sọ̀rọ̀ ibi tí ìfẹ́ gan ti ń gbé ẹ ṣépè tẹ́tí jọjà tí mò ń bẹ ìfẹ́. Mò ń bọ̀, ń bọ̀.
Ẹlú Sájòkó, ẹ kalẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ parí iṣẹ́ mi ni o.
Ìfẹ́ lélẹ̀.
So mo ti pè yín, mo bí ẹ sí ń bẹ̀ ṣá. Ó bó ti ní kí n sọ fún pé mo ti ṣe tán.
Ń bọ̀.
Sis, ẹ jọ̀ọ́.
Ń bọ̀, ilé ìkọ́.
And point of correction, mo ti mọ ìfẹ́.
Èmi ni mò ń dá lóhùn bí báyìí. Máa play tèmi náà tó bá fẹ́ kí n play tí mo fi dá lóhùn.
Bọ̀dá Gbẹ̀ngà ò dẹ̀ sọ pé mi ò pa wọn.
Ń bọ̀, ilé ìkọ́, the same voice
Tí bọ̀dá Gbẹ̀ngà bá ní mo ní kankan máa mo ní, "Bọ̀dá Gbẹ̀ngà, ẹ sọ fún mi kí ni nǹkan tó ń ṣẹlẹ̀."
Wọ́n á pè sínú group bàtà àwọn pípù yẹn ti wá fẹjọ́ ẹ̀sùn tán.
Mo ní, "Bọ̀dá Gbẹ̀ngà, kí ẹ bá mi sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀?" Mo ní kò gbogbo máa pèèyàn sórí group máa mú. Mo ní mi bẹ́ẹ̀ mọ̀ kan, ẹ sọ fún mi nǹkan tó ń ṣẹlẹ̀. Mo ní mi kékeré ẹni tí bá jẹ́ lówó kó pè mí náà.
Wọn wá ń bá sọ̀rọ̀ mọ́, everybody wá ń pè mọ́.
Àwọn kẹ́ fún mi nọ́mbà ẹ̀. Ah.
Àwa fi sílẹ̀, àwa sọ fún everybody kó máa pè wá.
Kí ni tí wọ́n ṣe máa lọ jókòó? Mo ní no, mo ní mi ò fẹ́ ọ̀rọ̀ kankan lórí mi because nobody know what I'm. Mo ní, "Please just tell me what is going on. What is it?" Ìfẹ́, yes, mo jẹ́ ní 1 million. Ẹ fún mi ní nọ́mbà ẹ̀. Mi ò ní nọ́mbà ẹ̀ lórí fóònù. Mo sọ fún bọ̀dà Gbẹ̀ngà náà. Èmi máa ní wọn love mi èmi.
Ó wá purọ́. Ẹ mọ̀ nǹkan tó bọ̀rọ̀ yìí wá nígbà tó ń pè é, ẹni yẹn wà nínú group pé kó wá sọ lójú ẹ kẹjọ sọ, kò wọ group, kò wọ group ńjọ yẹn pé tí fún mi yẹn ń bọ́, tí yẹn sọ pé olóṣì kíní kan kíní kan, onígbèsè ìgbà kan, gbogbo wa wá ń sọ̀rọ̀. Wọ́n wá pé ó wá wá, àwọn ẹ̀gbọ́n yẹn wá gbàgbọ́ wọn gbọ́ ẹ̀ mọ̀ pé inú group la máa ti sọ̀rọ̀, kò sẹ́ni tó máa sọ̀rọ̀ lẹ́yìn. Ìwọ wá rojọ́, wọn ò love ẹ. Anybody tó bá ti wá rojọ́ nígbà tó ń fi ẹrẹ̀ yí everybody lára. Nígbà tí mo wá pè ẹ́ pé èmi ni mo calm jù fún, because èmi ti wò wípé normal, mo sọ fún yín pé wà mí ní outside social media is not social media. Ẹ power tap na wípé outside social media is not social media. Èmi mo ní ó yẹ kó gbọ́ nǹkan táwọn people yìí sọ, because bí gẹ̀ yẹn ṣe ń sọ̀rọ̀, everybody kan sọ̀rọ̀ lọ, ah, kìnnì kan kìnnì kan, ah, ìwọ ló kàn wá, ẹ máa pariwo fún wa bí o, kìnnì kan. Lìgẹ́ yẹn sọ pé ṣe bẹ́ẹ̀ bá ẹ wà ń party ẹ̀, ẹ̀yin lẹ̀gbọ́n ẹ̀ ìnílẹ̀ ní torí parí yín la ṣe rò pé yàn. Everybody was like, tó bá wà bí ìsìn yìí kò wá, kò wọlé. Everybody was ready to face her, torí kọ́sá sọ pé ẹjọ́ tẹ wá rò ṣe ready láti face ẹ̀, ṣe ready láti face ẹ̀, because àwọn òun sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, bó bá ṣe rí gangan la ṣe máa sọ fọlọ́rọ̀. Ó wọnú group, àwọn ẹ̀gbọ́n yẹn wá pè ẹ́, pè ẹ́, pè ẹ́, pè ẹ́, pè ẹ́. Wọ́n ní wọ́n kò gbà tó lọ ń jẹ́wọ́, tó ń fi wọ́n cover up, tó ń fi wá cover up, tó ń gbẹ́jọ́ wá bá wa nísìnyí ló wá ní ìwọ ò ráyè kó máa join the group call kankan o, because tọ́rọ̀ bá wá bẹ́ẹ̀, a máa pera wa lórí WhatsApp pé ẹgbọ́n, a kì í ṣe pa ní group o tàti ń sọ̀rọ̀ èèyàn, but because gbogbo wa pé ká máa pera wa lẹ́yìn, everybody máa sọ nǹkan tó fẹ́ sọ nínú rẹ̀. Akọ́ pé WhatsApp call, ó lè ní òjẹ̀hún lówó ilé, báwo ló ṣe ṣẹlẹ̀? Má jẹ́ kó máa wò wá bí onígbèsè náà. Làwọn ẹ̀gbọ́n yẹn náà, àwọn ò lè bẹ́ẹ̀ sàn because ìjọba ìbá àwọn ti fún ẹ lówó, àwọn ti fún ẹ lélẹ̀, àwọn ti bẹ́ẹ̀ ra drinks. Àwọn everybody was saying, ah, nǹkan báyìí báyìí báyìí. Àwa èmi gan hàn nǹkan mo ṣe gbogbo èyí tí mo lè ṣe. Everybody ti ṣe nǹkan tó lè fi assist ẹ pé kó tí wọ́n máa gbé gbèsè wá. Àwọn ọgbọ́n yẹn wọn náà, àwọn ò like stain, àwọn ò ń kọjá àyè, àwọn ò like ẹ̀. Ò wá wọ group mọ́. Who does that? Tó bá clean, tó ò ṣe, tó.
Tó ṣe ibi sí wọn, tó ṣe wàá fèsì wọn. Ìgbà tí ìfẹ́ wá bẹ̀rẹ̀ sí ní fún ẹ lépè pé àbí ìwọ kọ́ o sọ ń bìbà pé ó gbé yẹ ṣe pé because ó fi rẹ̀ wọlé. Ọmọ yẹn kẹ̀dẹ̀ rí owó personal money ẹ̀, kò ń fọwọ́ kan owó business ẹ̀. Ó lóun ké báyìí ni mo níyẹn o, tó ń ké tó ń bẹ̀ òun bòun láṣìírí. Tí wọ́n bá ti rówó gbà lójú agbo àtàwọn owó táwọn èèyàn tẹ̀ promise ẹ̀ pọ́n máa fún ẹ, wàá sanwó ẹ̀. Ó wà ń bí o tóun dẹ̀ yọ wọn nínú personal money òun lọ yọ, òun yá ẹni, because there was an agreement pé òun máa fóun. Ìwọ náà wo ẹjọ́ tó dá o ní láti January wọ August, ó fọmọ yẹn lówó. Time tá a dẹ̀ ṣe party ẹ̀ was October 2022. Ó wá ní tó bá padà sí London wípé o máa fún lówó. That was tó bá ti padà sí London bíi di ó yẹ kó padà ní November àbí December, let's say Christmas wa. Ọmọ yẹn wá dúró. January ó ti ń béèrè owó lọ́wọ́ ẹ̀, February ó ti ń béèrè owó ẹ̀. August 2023 ní gbogbo nǹkan tó mò ń sọ yìí ṣẹlẹ̀, ní gbogbo group voice kìíní, voice note ta fi ń sọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ pé kìíní kan kìíní kan, pé wáì tó máa jọ ọmọ yìí lówó. Mélòó mélòó tó máa wá bá mi, mélòó mélòó, a lot of people lè rántí wípé my word still stand, pé ó fi ẹrẹ̀ yí everybody la. Mi ń ja gbèsè, mi ń gbowó lọ́wọ́ èèyàn. Téèyàn bá fún mi lówó, thank you ni. Bí mo ṣe wà, àmọ́yé èèyàn tó máa ní "Send me your account", mi ì rántí, wàláì làzim, mi ì rántí. Àfitẹ́ni máa ní ẹ má bínú, ẹ̀jọ̀ nítorí Ọlọ́run, kó má dàbí wípé kinní tó bá rí mi, bóyá mo post account, bóyá àwọn èèyàn ló sọ pé "Send your account, let me give you something", ó tán. Àyà torí ẹ̀ mo ṣe bá sọ pé post ibi tí mo ti wá sínú DM ẹ rí àbí inú inbox ẹ rí. Nígbà tí mi ń ṣe ọmọ àlè, yóò bá fẹ́ fún mi lówó, màá gbà náà. Òun náà ló fa ti tiwa ti mú Vivian tọkọ ẹ fún ẹ lówó, tó tún lọ ń tọrọ owó, tó tún lọ ń bẹ owó, tó tún ń yáwó, tó tún ń ṣe kinní kan kinní kan. I understand. Who is this way? I need relationship. Kó ṣì kúrò níbí jọ. I'm single, guys. Wèrè. Ló kàn mí pẹ̀lú ní single. Why do you lie? So bí mo ṣe ń sọ lọ Facebook, ṣe wà ń bẹ̀? Ó wá ní èmi lọ, èmi wá purọ́ mú ẹ, ó wá gbéyàn wá, ó wá ń ṣe. I thought we have let go gbà táwọn èèyàn ti ní kí n fi ẹ́ lẹ̀. Má mẹ́sàn orúkọ mi ni. Mo dẹ̀ sọ, mo ní bó ṣe máa ń jà àwọn èèyàn lówó nìyẹn, pé ó yáwó kú, ọ̀rọ̀ ló mọ̀rọ̀ wá, ṣe pé mo wá tó ẹ láṣẹ. Is this not your voice, in your own voice, claiming you owe fún mi ₦80,000? Kára lóyìn mo máa jẹ caterer ní 80,000 yẹn, ní 80,000 kọ́ ló jẹun. Ẹjọ́ ń fà á lọ fà á bọ̀, tó yẹ kó tún fún lẹ́sítírà, òun ò fún lówó kan, bóyá 1.2 ló ní fẹ́ fún wọn màálù kìnnìkan kìnnìkan. Mo ṣáà mo ṣàdá gbogbo ẹ̀ pọ̀. So èmi á purọ́ mọ́ ẹ. Now jẹ́ kí n wá voice note eléyìí jáde fún ẹ.
Irọ́, mo ní mò ń copy yín ní.
Ń bọ̀.
Ẹ má worry, ẹ fẹ́ kí n béèrè owó ẹ mọ́ mi ìbéèrè bọ̀, ó yẹ jọ inú lówó yìí.
Ibi tí mo ti ní máa sanwó fún ni tó fi ń rẹ́rìn pé kí n má wọlé, pé èlò lówó mi, òun máa fún mi lówó, pé wàá gbọ́ ibi tí mo ti fẹ́ fowó tèmi sanwó fún ẹ.
Lè jà sẹ́ ẹ̀. Ẹrù máa gba owó mi ṣé ní àwọn tó mọ̀ pé máa gba owó mi ti mọ̀ pé máa gba owó mi, wọ́n ń bẹ̀ mí ni. Màá ti gba owó mi. Èmi máa gba owó tèmi ní ìdàbí àwọn tó ń gbowó wọn sá lọ. Èmi máa gba owó mi. Ah, èmi tó ti tó, ah God, ó ní tìjú òwọnú lémi tó pè tó o bú sẹ́kún, tó ń sun ẹkún, tí mo dẹ̀ gbéra láì wọ bra, tí mo dẹ̀ wò pé ah, ojú ò gbọdọ̀ tiẹ̀ wọnú. Ah, Jesus, oh God.
Èmi mà ní mo bá yín paná ẹ̀ tí mo bẹ ìfẹ́, mo bẹ ọmọ yẹn pa pókè, màá fún ẹ 500, ìwọ náà fi tó kulẹ̀, ó ti rí báyìí. Èmi lè yan burúkú, èmi yan burúkú, èmi ò ń ṣèyàn rè. Mo máa ń sọ, I don't want to be èèyàn rè, èèyàn burúkú ni mí o, but it depend on the level. Wo lọ́ọ́ béèrè àwọn ọ̀rẹ́ mi, wọ́n ń lọ because I kò sí understanding tí mi ní fi bẹ́ẹ̀ ṣe bó ìwọ adójútì ni ọmọ ni. From your mouth now, mo ti debunk ẹ with your own word gangan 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 gangan. Ìwọ gangan fúnra ẹ jọ, ẹ̀yin èèyàn, ṣé ẹ gbọ́ pé ó claim pé òun jẹ fún mi lówó ń bíbà àbó ẹ gbọ́? Ṣó claim pé òun ò jẹ fẹ́, òun jẹ fọ́ lówó? Àwọn tó súnmọ́ wa ta mọ̀ ní o. Mi ò sọ alámàlà, mi ò sọ ní decoration, mo ò sọ ẹlẹ́mu o, gbogbo wọn ló jẹ lówó. Bọ̀tọ́dọ̀ àwọn yẹn ò súnmọ́ wa mọ́, ọmọ wa náà ṣe gbẹ́jọ́ wá, torí mo padà gbọ́ gbogbo ẹ̀. I don't lie on people. So why tó fi wá lọ gbé fake èèyàn wá fún mi yẹn? Ohun ẹ̀ ò rí bẹ́ẹ̀ yẹn, ohun fún mi yẹn ò rí bẹ́ẹ̀. Ẹni tó gbogbo àwọn táwọn àánú group yẹn can testify. Like ìjọ yẹn, ó kọ̀ dàbí circus ni. Everybody just say, "Ọmọ ìyá dójú tì ní lọ́mọ yìí. Ah, insult yìí ti pọ̀ jù fún wa." Kìíní kan, we are just like, I can feel like pé ọmọ ìkọ́ kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ bá gbogbo wa. Even èmi tí mo wà Naija, mi ń yáwó ṣe party. Go and ask about people that come to my dad's burial. Owó aṣọ tí mo tà fún wọn, nǹkan tí mo fún wọn. Èmi máa ń hàn kan party mi, like mo máa ń wá owó, máa ń wá owó fi ṣe party, máa save more than. Go and ask any party tí n bá ṣe, mo máa fún wọn láṣọ lọ́fẹ̀ẹ́, bíi pé mo fún wọn aṣọ àti gèlè ńgbà yẹn lò ní mo gbé fáwọn èèyàn bóyá 2,000 kúlà wà. Go and ask nǹkan tí máa dì lọ lé gan ni, torí ẹ̀mí ìṣe party ńlá, mi ìmọ̀ party ńlá ṣe o, but party tí ò bá ti ju èèyàn 100, 150, máa tẹ́ yín lọ́rùn. I swear, lọ́bẹ̀rẹ̀ tó bá wá party mi, ó máa fi shampoo fọwọ́ ni àti wine. Mi kì í dúró pé kí n gé ní party, wàláì razin, mi ì dúró. Mo fẹ́ tẹ́ everybody lọ́rùn. Àwọn ọ̀rẹ́ mi tó máa ń mu champagne, máa kọ́kọ́ lọ gbé champagne pálí méjì. Àwọn tó ń mu wine, mo lè ní kó fún mi pálí mẹ́fà. Bí ẹ̀ wọ́n máa lọ rà wá pẹ̀lú kínní ni. Go and ask, because máa wò pé àwọn èèyàn tó dìde láti lé wọn, ṣé wọn jẹ rice ni? No, kò ń sọ̀rọ̀ rice. Àfún wọn rice àtẹ̀ràn wọn jẹ́ lé wọn. Ẹ jẹ́ ká fún wọn nǹkan tó wà tangible kó everybody kó gbádùn. Kò sí nǹkan tí ò ní sí bẹ́ẹ̀. Spaghetti, òróró, máa há òróró Kings báyìí, because mo fẹ́ kí èèyàn kó lọ party kó gbádùn. Ó wà nǹkan kan ṣaṣọ fáwọn èèyàn. Ìkíní tí ìfẹ́ bẹ́ẹ̀ há yẹn, ó dẹ̀ taṣọ yẹn, ó mọye tó ta. Ṣe yóò yẹ kan, you really spoiled us that day. God bless you. Ṣe ti rí àwọn tó wá party mi rí nìyẹn. She's my good sister, Jọkẹ́ Provision Shop. God bless you, mami. Àwọn tó máa ń wá party mi, ask them. Màá tún ní kílẹ̀ fẹ́ kúlà àwọn, màá tún ní ẹjọ́ ẹ bá mi ṣe barbecue fish. Wọ́n á tún gbé èyí tó bá fẹ́ gbóúnjẹ, ẹ lọ gbóúnjẹ o. Oúnjẹ mi ò gbúdọ̀ waste, ó kú o. Mo máa over sóúnjẹ ìkómọ grandchild mi tí mo ṣe, tí mi tiẹ̀ pèrò, tó jẹ́ kí wọ́n ti lọ ṣe lé àwọn family ọkọ. Èmi náà tún ṣe é mọ̀ pé àgbo méjì ni mo pa, mo rẹja, mo ra chicken. Èrò mélòó mo pè? Ṣe bẹ́ẹ̀ rí party yẹn nínú ilé mi?
Máa wá owó yẹn, mi ìfẹ́ mọ bó ṣe fẹ́ rí. Ojú ò gbúdọ̀ tìyàn náà. Èèyàn jẹ́ èèyàn tó jẹ́ pé ó ń bá àwọn èèyàn ṣe. Tí ṣe máa ṣe party mi nìyẹn. Mo dẹ̀ máa appreciate wọn. Ẹ ṣé o, ẹ ṣé, kí lẹ fẹ́, kí lẹ fẹ́, tó ti fún yín, kí ní bí ẹ béèrè. O ò lè jẹun lẹ́ẹ̀kan party mi. Máa ní no, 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 ṣé ti wà ókè, ṣé ti wà. Ojú mi ò ń dí o, ojú mi ò ń dí, ojú mi ò ń dí. Àwọn tèmi yẹn mi ìfagbó púpọ̀ kí n lè satisfy àwọn èèyàn ó pọ̀ ju 100, 150. Mi ì ní taṣọ kọjá yìí because owó aṣọ kọ́ mo fẹ́ fi ṣe party. Girl yìí wá sọ fún ẹ wípé ṣe rí pé mo sọ pé ó sunkún bẹ òun ni kóun bá tó bá ṣe souvenir yẹn. Mo mọ̀ mọ̀ jẹ́ kó mọ̀ wípé sometimes stop lying to cover your shit. Ó wá ní ṣebí UK jẹ gbèsè, ṣe gbọ́ bẹ́ẹ̀? Ṣe gbọ́ gbà tó sọ mẹ́ẹ̀ pé ṣebí UK náà jẹ gbèsè?
Ò ní tìjú o. Ah, ò ní tìjú o. Ò ní tìjú o wọnú. Ò ní tìjú o. Ìwé mi ló tẹ̀ tún lè bù. Ò ní tìjú o. Ah, ẹ̀sìn ẹ̀rẹ̀ ń ta.
Daddy òun máa ń pè wá sí àyè ó dẹ̀ ṣe ìjọ nìyẹn. Ṣé mo jẹ́ lọ́wọ́ náà bẹ̀rẹ̀ ẹjọ́ ìjọ òun ni mo sọ fún mi pé daddy mi lọ́dọ̀ Wàsíù Àyìndé àbí Wàsíù Àyìndé lọ́dọ̀ daddy mi?
Ṣe gbọ́?
Báwo lórí burúkú?
Ṣe ti gbọ́? Mi ìgbúdọ̀ tòun àti fún mi lélẹ̀.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ dà sílẹ̀ ní ìsìtẹ̀sọ̀ kalẹ̀, mo máa fèsì lé.
Nígbà tèmi wá send message mi yẹn, mo fẹ́ play lẹ́ǹkan, mo ń bọ̀. Ó ti fọ́nu fún mi yẹn pé bàbá òun náwó fún Wàsíù Àyìndé. Ṣé bẹ́ẹ̀ gbọ́ gbogbo ẹ̀? Mo kàn fẹ́ kẹ́ gbọ́ ni. Ṣé kí n kọ́kọ́ play gbé mi ṣe dá lóhùn pé àwọn people yìí? Mò ń bọ̀, ẹ jẹ́ kí n wá tèmi ẹ̀ kó má ní mi play voice mi.
Blackmail you ṣá. Máa sọ òyìnbó.
Ẹ̀ kíní yẹn ló ń dá lóhùn, a máa play lè later. Ẹ jẹ́ kí n wá tèmi. Ń bọ̀.
Sọ fún mi kí ni nǹkan tó ń ṣẹlẹ̀.
Voice tèmi yẹn dà?
Mi lè bàjá.
Ń bọ̀, voice tèmi yẹn máa play.
Mo ní bọ̀dá Gbénga kí ẹ bọ̀dá Gbénga.
Ń bọ̀.
Said. Hello, Sandra.
Kíní ti pọ̀ jù.
Mo ṣe Hello, Sandra.
Ń bọ̀.
Good morning.
Tó bá lọ wo gbàtẹ́mi àti ẹ̀ ti jẹ́ friends lórí Facebook, go and check.
Ń bọ̀, ń bọ̀.
Ṣebí call log wà ń bẹ̀.
Ok.
Bí mo ṣe bá sọ̀rọ̀ kó mo wá.
Ó dà pé òun rè.
Ẹ káàárọ̀ sis.
But kò ń ṣe wọ́n ń ṣe àwọn ọmọ tí mo máa ń bá pé wàá rí pé ó ń kí mi dáadáa ń jọ mọ̀ pé mi ò kí ń use mọ́yàn kí n máa ṣe pẹ́pẹ́rẹ́ pẹ́pẹ́rẹ́ pẹ́pẹ́rẹ́, kì í ṣe tọ́jú orí àwọn ọmọ yẹn kéré.
Sórí pé ó lóun lòun jẹ́ kóun mọ̀ ọ́. Mo wá ń sọ pé ìfẹ́ kò ń ṣọmọ tí mo máa ń fi bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Ìwọ ló jẹ́ kí ó wá bá mi kó a máa sọ̀rọ̀, torí mò ń try láti persuade ẹ̀ pé kì í ṣe tọ́jú orí mi, máa ń mọ̀ wọn ara mi gan. Mo ní ọmọ tí mo ti mọ̀ ti pẹ́ ni. Mo ní but ó kí mi dáadáa ń jọ party ẹ̀, mo dẹ̀ fa mọ́ra. Lẹ́yìn ìgbà yẹn ló wá fẹjọ́ ẹ̀ sùn. So òun ni mò ń sọ ń bì yìí, ẹ máa gbọ́, mò ń bọ̀.
So gbogbo yàwó àti ẹ̀rọ rẹ̀, mi ò bẹ́ẹ̀ dispute, but má nù ṣáájú mi mọ̀ ọ̀kíní ìyẹn ò ń ṣe ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ, out of point ni, don't go there. Two, ó ní wípé Dorcas ló sọ fún ẹ. Ta ló sọ fún Dorcas pé kó lọ sọ fún ẹ? Because náà ó gbọ́n lójú ara ẹ̀, ó mọ̀ ọ̀rọ̀ sọ. Ta ló sọ fún Dorcas? Because a wà lórí call, mo ní kí n gbé ẹ sórí call, wọ́n ní no, àwọn ò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ because you are rude to them.
Ẹ̀hẹ́, ìgbà tí ò fi wọnú group rẹ̀, àwọn guys wà náà ìmí ìlélẹ̀. Ṣé rí ọ̀rọ̀ yẹn pọ̀ gan o, ń bọ̀. Ah, ó pọ̀, mí tiẹ̀ lè rántí, ń bọ̀. Jẹ́ máa play eléyìí kọ́ ló follow nǹkan tí mo fẹ́ play eléyìí, máa gbọ́, ń bọ̀, ẹ ní sùúrù.
Fóònù ṣáà ní parọ́.
Ń bọ̀.
Wá pé mi ò pa wọn. Kí ló kẹ̀mí àti love sọ̀rọ̀?
Nǹkan tó ń ṣẹlẹ̀.
Oh God.
Ah.
Ta lélẹ̀?
Hello Àjíà, lady yẹn ti pè mí. Mo dẹ̀ hello Àjíà, lady yẹn.
Ń bọ̀, ń bọ̀.